TV.
Yeah, this is the way in Yoruba and English. Are you ready? How do you wash your face?
This is the way I wash my face, wash my face, wash my face. This is the way I wash my face early in the morning. Báyìí ni mo ṣe ń bọ́jú mi, bọ́jú mi, bọ́jú mi. Báyìí ni mo ṣe ń bọ́jú mi ní ojoojúmọ́.
Okay, now how do you brush your teeth?
This is the way I brush my teeth, brush my teeth, brush my teeth. This is the way I brush my teeth early in the morning. Báyìí ni mo ṣe ń fọyín mi, fọyín mi, fọyín mi. Báyìí ni mo ṣe ń fọyín mi ní ojoojúmọ́.
Okay, now how do you comb your hair?
This is the way I comb my hair, comb my hair, comb my hair. This is the way I comb my hair early in the morning. Báyìí ni mo ṣe ń yárun mi, yárun mi, yárun mi. Báyìí ni mo ṣe ń yárun mi ní ojoojúmọ́.
Okay, now how do you eat your food?
This is the way I eat my food, eat my food, eat my food. This is the way I eat my food early in the morning. Báyìí ni mo ṣe ń jẹun mi, jẹun mi, jẹun mi. Báyìí ni mo ṣe ń jẹun mi ní ojoojúmọ́.
Okay, now how do you say bye bye?
This is the way I say bye-bye, say bye-bye, say bye-bye. This is the way I say bye-bye early in the morning. Báyìí ni mo ṣe ń sọ pé ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Báyìí ni mo ṣe ń sọ pé ó dàbọ̀ ní